Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ bá wa òfin ìjọba DSS gbé Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹgbẹ́ Yorùbá Mùsùlùmí lọ́yọ̀ọ́ ké gbàjarè. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Yorùbá Muslim for Freedom, YMF, ti ń ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá fi òfin gbé Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Ọba Akeem Ọ̀wọ́adé Abímbọ́lá, látàrí pé ó pàṣẹ pé kí onílé gbélé lásìkò orò ìpẹ̀bí. Ẹgbẹ́ náà ní Ọba Akeem Ọ̀wọ́adé fẹ́ máa tẹ̀lẹ̀ bàṣubàṣu pẹ̀lú bí ó ṣe ní kí onílé gbélé láwọn àsìkò kan sí àsìkò míì láì kí ṣe ipò ìjọba ni ó wà, àti pé ẹni tí kò bá sí ní ipò tí ó wà ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè yìí kò yẹ kí ó máa pàṣẹ pé kí onílé ó gbélé ẹ̀. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù kẹta ọdún tí a wà yìí, ìyẹn agbẹnusọ ẹgbẹ́ yìí, Ọ̀gbẹ́ni Lateef Akínwálé, sọ báyìí pé àwa èèyàn Ọ̀yọ́ àti ajàfẹ́tọ̀ọ́ ìṣe ọmọnìyàn lòdì sí òfin àtọwọ́dá tí Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé pàṣẹ rẹ̀. Kò sí òfin orílẹ̀-èdè yìí kankan tó fún ọba tàbí olóyè ìlú míì láti pàṣẹ kó nílé ó gbélé níbikíbi. Ọwọ́ àwọn ìjọba nìkan ni òfin irú rẹ̀ wà. Ààrẹ orílẹ̀-èdè yìí àti gómìnà ìpínlẹ̀ nìkan ló lè pàṣẹ kó nílé ó gbélé. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Aláàfin kan ń pàṣẹ.
Ó ti tó bẹ́yẹn. Ó ti tó bẹ́yẹn, ó ti tó bẹ́yẹn. Àwa mùsùlùmí yìí sá à ní lọ́ràn gbọ́ láéláéláé. Ọjọ́ wo ni Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn àbáláyé, ọjọ́ wo ni wọ́n jáde tí wọ́n wá fi ẹjọ́ wa sùn páwa máa ń block major road ńjọ́ Friday tá a bá ń kírun mọ́ ní Friday? Ọ̀pọ̀lọpọ̀ major road là á park mọ́tò sí títí tá a fi block ọ̀nà, tá a dẹ̀ dúró lójú títì tá a máa kírun. Ibo làwọn Kírísítẹ́nì pariwo wádé? Ibo làwọn oníṣẹ̀ṣe pariwo wádé lórí ẹ̀? In the course of pé à ń block ọ̀nà yìí, Ọlọ́run lọ́mọ yìí ẹ̀mí tó ti lé nù, because nígbà tẹ́lómi bá ń gbé ọmọ ẹ lọ sí hospital tí ó dẹ̀ débẹ̀ yẹn tó kan go slow, àìdá kò dúró kẹ́ ẹ fi ṣe tán, because ó lè má rọ̀ náà sí padà. Nígbà tí wọ́n bá máa gbérú ọmọ náà lọ hospital, ó ti kú. Èèyàn mélòó ní challenge authority wa? Àbí inú ojú ọ̀nà, ojú òpópónà tí a máa ń block láti kí jímọ̀ yẹn, ṣé ìjọba authorize wa àbí constitution orílẹ̀-èdè authorize wa? Torí mi láì kéèyàn máa sọ̀rọ̀ òpònú, kéèyàn máa sọ̀rọ̀, kéèyàn máa lè ronú. Ọ̀dà mo sì dá àfẹ́ báyìí, mo dá àfẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín o, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Mo fi ọdún àwẹ̀ tí à ń gbà lọ́wọ́ yìí, mo fi kí yín. Ṣe mọ̀ pé inú igbó ńlá la ti rí kí leléyìí? Ibi tí mo wà ń sìn palace bàbá wa Aláàfin ni. Ẹ mọ̀ gbọ́lù ní background, so ìyẹn ò ṣe kò ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ gbọ́. Mo wá sí ilé bàbá mi ni, torí gbogbo àwọn tó wà ní palace ni wọ́n mọ relationship èmi àti bàbá wa Aláàfin tí wọ́n gbéṣẹ̀. Ṣe wá rí n tó jẹ mí lógún jù láyé mi, tó ń bà mí lẹ́rù, n tó ń bà mí lẹ́rù jù ni pé látìgbà tí irú wa yìí ti wà ní kékeré títí di éèjì tá a dé lénìí náà, a sì máa ń gbọ́ pé wọ́n ń fi Ifá yan ọba náà ni. Wọ́n á sọ sí wa létí, àádẹ́gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó sojú tajá tẹran, tó sojú gbogbo ayé, Òní tAláàfin Ọ̀yọ́ eléyìí, and àwa kan dẹ̀ ready láti defend ẹ̀ with the last drop of blood in our vein. A ready láti defend ẹ̀ débẹ̀ torí irú ẹ̀ ò tí ì wáyé rí. So nígbà tí wọ́n ti ṣe eléyìí láṣẹ hàn, a nígbàgbọ́ pé ìyókù náà tí ọba míì tọba máa jẹ́ ńlẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ àṣehàn. Ọba kì í ṣe tí àwọn Boko Haram àbí olórí burúkú wọn Fúlàní yẹn máa ń jí gbé. Ọba kì í ṣe tí wọ́n fi bàpá. So ìdí dẹ̀rẹ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà lénìí, gbogbo ẹnu ni mo lè fi sọ, gbogbo ohun tó yẹ kán ṣe fún wọn gẹ́gẹ́ bí ọba, wọn ò ṣe. So automatically kò lè rí bí ṣe é rí níwájú irú wọn. So irú àwọn bàbá wa tán wá fi lọ́lẹ̀ yìí tí wọn ò sì kúrò lórí ní tí à á ṣe nígbà àṣàǹbáyé láti gbà àtàwọn bàbá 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 wa. So kẹ́nìkan tó wá fẹ́ challenge wọn, torí mo gbọ́ pé mùsùlùmí ni mí, Abdulrasaq lórúkọ mi, mo yín náà bẹ́ẹ̀. Mo gbọ́ pé àwọn mùsùlùmí kan ń dáfù kọ́kọ́, wọ́n ní wọ́n fẹ́ ṣe orò. Bàbá wà ní pèbí, wọ́n fẹ́ ṣòro bí wọ́n dẹ̀ ṣe é ṣe látayébáyé nìyẹn. Àwọn bàbá wèrè kan, àwọn bàbá olórí burúkú kan á dúró síbì kan, wọ́n á máa rán iṣẹ́ aburú lórí pé wọn ò gbọdọ̀ ṣe. So a fẹ́ wo ìran tẹ̀yìn ti wá, torí wọ́n kì yín kan Fúlàní àdẹ̀mọ́ omi tọ́rọ̀ yìí dẹ̀ ti ń wá náà, àmọ́ o kì í ṣe pé àníìdí àti fipamọ́ rárá. Ìyẹn ló wá gbé mi nídìí wá sí Ọ̀yọ́ Palace ni mo wà yìí. Mo wá bá àwọn èèyàn rẹpẹtẹ. Mo wá fẹ́ interview ẹnìkan, ṣe mọ̀ pé kò easy fún mi láti dé ìpèbí tí bàbá wà, ṣùgbọ́n mo wá decide pé ok, ẹ ta ni mo lè bi léèrè ọ̀rọ̀ tó dáńtọ́? Wọ́n wá mú mi wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Àwọn ni secretary.
Treasurer.
Àwọn ni treasurer committee tí ó ń plan bí wọ́n ṣe máa ṣe ìwúyè bàbá wa lásìkò tí wọ́n ṣe. Àwọn ni treasurer committee yẹn. So ó túmọ̀ sí wípé orí ni mo bá mi ò bá rù. So ẹ brother mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ ara yín, kí ẹ dẹ̀ bá mi sọ ipò tẹ́ ẹ gbámú nínú committee tí ó ń ṣe akitiyan yìí lọ́wọ́ sà.
Àlùfáà Ọ̀mọ̀wé Kọ́ládé Ọládélé lórúkọ ti tèmi. Mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ọ̀yọ́, mo sì jẹ́ akápò fún ìgbìmọ̀ tó ń ṣe ètò ìwúyè Aláàfin Akeem Abímbọ́lá Owóadé the first.
Kábíyèsí o.
Tó jẹ́ ìpẹ̀kun ọba, Aláàfin ìpẹ̀kun ọba ní ọba àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá tí ò ní àríyànjiyàn kankan bí ti wọlé ọmọ nínú. Ètò ń lọ lọ́wọ́ fún ayẹyẹ ìwúyè wọn, so èmi ni akápò fún ìgbìmọ̀ yẹn. Èmi náà tún mo tún jẹ́ alága tó ń mójútó ìgbétò kalẹ̀.
Ọ̀tán ó ti dà báwọn. Ẹ ṣé bọ̀dá mi. Ẹ má bínú, mo gbọ́ nǹkan kan ní ọ̀sán ìlú bà mí lẹ́rù. Mo gbọ́ nínú rédíò tí àwọn kan ń fẹ́ mọ́ dún màhuru màhuru lórí pé a fẹ́ ṣe orò tí wọ́n ti ń ṣe látayédáyé kan tó bí bàbá tó bí bàbá arú wa yìí. Àwọn kan wá ń sọ wípé àwọn ò ní gbà bọ́n tẹ̀ náà fẹ́ lọ́kọ́ mi ti ẹ̀ lísìn sí rárá torí kò ọ̀rọ̀ tó ń rùn lé ń gbóná létí mi gan bí mo ṣe ń gbọ́. So ìyẹn ni mo ṣe ní mo fẹ́ wá sáàfin pé bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Àwọn kan fẹ́ ṣe kí ni?
Pé aṣọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ orò. Àwọn kan láwọn mùsùlùmí pé tí wọ́n ń sọ orí burúkú ọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ ṣe yẹn.
Ṣe Ọ̀rọ̀ tí ò nípọn rárá rárá, ọ̀rọ̀ tí ò nípọn rárá rárá òun ni ọ̀rọ̀ yìí, nítorí wípé ilẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí kìí ṣe ibi tí ẹnikẹ́ni ti máa ń jà. Káàkan lọ́yọ́ o. Gbogbo àwọn tí wọ́n bá mọ Ọ̀yọ́ délédélé òun ni wọ́n mọ̀ wípé káàkan lọ́yọ́. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àlùfáà ọ̀mọ̀wé ni mí, àlùfáà pásítọ̀ ni mí tí mo sì jẹ́ ọ̀mọ̀wé. Èmi náà sì ni akápò Fún ètò Èmi náà sì ní alága ìgbìmọ̀ tí ń gbétò kalẹ̀.
Ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀tán.
So eléyìí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bọ́yọ̀ ti rí nù, báwa ti rí lọ́yọ̀ọ́ nù o. Ọ̀yọ́ ìjíjà ẹ̀sìn o, Ọ̀yọ́ ìtakora wọn o.
Ilẹ̀ Yorùbá ò tiẹ̀ nídìí àti jí ẹ̀sìn.
Lọ́yọ̀ọ́ yìí tó jẹ́ orírun gbogbo wa ní ti ìgbétòkalẹ̀ ilẹ̀ Yorùbá, kò sí nǹkan kan tó lè fa aáwọ̀ tàbí aápọn tàbí wàhálà lórí ọ̀rọ̀ wípé à ń ṣe orò fún Aláàfin. So a lè má rí kàńdá Nínú ìrẹsì, a lè rí àwọn kàńdá kọ̀ọ̀kan, ṣùgbọ́n eléyìí kò fi ipò ilẹ̀ Ọ̀yọ́, kò fi ipò ilẹ̀ Ọ̀yọ́ hàn o.
nínú rẹ̀ sí.
Ọ̀yọ́ ò Bára wọn jà o.
Ọ̀yọ́ bá dìde kó máa sọ.
Ọ̀yọ́ ẹ̀ bá olórí, so Ọ̀yọ́ ẹ̀ bára wọn jà. Ẹ jẹ́ wọ́n máa bọ̀, ó tiẹ̀ máa dùn mọ́ wa gan.
Olórí, olórí, ẹ wo olórí ní bọ̀ yìí, ṣe ń gbọ́lù kíkan kíkan? Ẹ jẹ́ ń dìde lọ kí olórí.
Àwọn ìbára wa jà o.
Olórí kò sí. Ó jèrè. Olórí, olórí, ẹ káàsán, ẹ káàsán.
Kábíyèsí o, kábíyèsí o.
Yes ma, ẹ pẹ̀lẹ́ mà, kábíyèsí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Yes ma, yes ma, yes, ẹ lẹ́ mà, yes ma, ẹ ṣé pọ̀, yes ma. Àáfàá sọ̀rọ̀ yòókù ọlọ́lọ́run ṣe rí mu. Ìyá wa lóde Ọ̀yọ́ ń bí, ìyá wa Yorùbá, ìyàwó bàbá wa Aláàfin tí wọ́n ń gún wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà lẹ rí yẹn. Ṣé àmì kó mo sọ fún yín pé ká ẹ máa gbọ́lù ní background yẹn, ẹ mọ̀ pé ìṣe Ọ̀yọ́ ni, a lè fi yẹn sílẹ̀. Ẹ̀yin gbogbo ìwọ tó bá jẹ́ mọ Ọ̀yọ́ tàbí ìwọ tó ọjọ́ mọ Yorùbá gidi, wàá rí pé ìlú tó ń gbọ́ yẹn, wàá rí bórí ẹ̀ ó ṣe máa wú, bórí ẹ̀ ó ṣe máa dìde. So ẹ̀gbọ́n mi, lórí ọ̀rọ̀ tí à ń sọ lọ sà, ẹ̀yin lẹ sọ̀rọ̀ lọ tí màmá fi wọlé.
Kò sí ìyọnu kankan lóde Ọ̀yọ́, kò sí ìyọnu. Ọba wa, ọba gbogbo wa ni. Ọba mùsùlùmí ni, ọba àwọn kìrìsìtẹ́nì ni, ọba àwọn oníṣẹ̀ṣe ni, ọba tó nífẹ̀ẹ́ ni, ọba tí ó fẹ́ràn gbogbo ìlú ni, ọba tó kó gbogbo èèyàn mára ni, ọba tó jẹ́ wípé kò fi síbì kan ni, torí wípé ìgbà ọ̀tun òun la wà yìí. Kò sí ìyọnu kankan lóde Ọ̀yọ́ ní ti wulẹ̀ ọmọ. Èmi ń sọ fún yín, mo sì fi ń dá yín lójú wípé Ọ̀yọ́ káàkan ni wá, a sì jọ ń ṣe àṣepọ̀.
Ẹ dákun, mo wá fẹ́ bí yín léèrè question kan gẹ́gẹ́ bí ọmọ ọba, torí mo ti sọ láìmọye ìgbà bọ̀, mo fẹ́ ká gbọ́ lẹ́nu ọdún yín. Kí orí èèyàn dẹ̀ dàrú débi pé a máa fi kí náà ń porúkọ ẹ̀, àwọn olóyè mùsùlùmí, kí náà ń pè wọ́n ná, àwọn kí ni ti Ìwó yẹn, bọ̀bọ̀ wèrè tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, kí náà ń porúkọ ẹ̀, ká sọ pé a máa fi chief imam ní ìlú, a máa gbé chief imam lórí ọba. Ṣé nǹkan yìí ti, ṣé ilé ayé yìí ti bàjẹ́ tó báyìí ní sà?
Àwọn ò lè sọ tìlú mi, Ọ̀yọ́ nìkan làwa lè sọ ń pa rẹ̀.
Ọ̀yọ́ nìkan kọ́, ọmọ Yorùbá ni yín.
Kò sí ìyọnu.
Gbogbo tí jẹ́lẹ̀ Yorùbá lẹ́ máa sọ.
Lọ́yọ̀ọ́ yìí, bẹ́ẹ̀ ni, lọ́yọ̀ọ́ yìí.
Níbi kíbi ilẹ̀ Yorùbá, ọba láláṣẹ.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ bá ti rí tírú rẹ̀ bá ti ń ṣẹlẹ̀, ẹ ti mọ̀ wípé àwọn èèyàn ti di àdàmọ̀dì.
Ìjẹkújẹ ti wọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti di àdàmọ̀dì. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá táwa mọ̀, ọba lọ́ba lórí ohun gbogbo. So ibi tí ọba ọba ti bá lórí ohun gbogbo, ẹ fura sí wọn.
Ọba tó ṣe fáàrí o. Nítorí ọba, nítorí ọba, nítorí ọba là ń ṣe kọ́ńdà kan. Àwọn èèyàn kú ni, ayé máa dẹ́kun ni. So ẹ̀yin, inú mi dùn, mo kàn fẹ́ kí irú wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni mo fi wá.
Síbí èmi máa wá sọ tèmi lẹ́kùnrẹ́rẹ́ lẹ́yìn interview tẹ̀ tí gbọ́ yìí.
Kò sí ọ̀nà lọ́yọ̀ọ́ o.
Kò lè sí ọ̀nà lọ́yọ̀ọ́. Tí ẹnìkan bá dẹ̀ mọ̀ pé òun lágbára nílùú Ọ̀yọ́ yìí, ìwọ sọ ibi ilé tó wà pé wọ́n ni olórí àwọn àfáà tó ń dún màwùrù màwùrù mọ́ pálásì Ọ̀yọ́. Ìwọ sọ jáde kó o sọ. Wọ́n ní là ń gbọ́. Ẹ ní láti jáde kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀ kára àrọ̀ ọ́ dà. Ẹ bọ́dà mi.
Kò sẹ́ni tó lè dún mọ̀wúrú mọ̀wúrú má láàfin. Aláàfin, àwọn kan máa ń ní igbákejì òòṣà lọ́yọ̀ọ́, Aláàfin gangan lòòṣà.
Lò sábẹ́ ni bàbá mi máa ń kíra wọn bẹ́ẹ̀ lójú.
Akin òòṣà ni, òǹgàn òòṣà. Kò sẹ́ni tó lè dún mọ̀wúrú mọ̀wúrú òòṣà. So bó ti jẹ́ nu.
Ẹ ṣeun.
Bó ti jẹ́ nu.
Ẹ ṣeun, ẹ ṣe pọ̀. Cut. Lẹ́yìn tí a sọ̀rọ̀ débi tá a sọ̀rọ̀ dé yìí, mi pẹ̀lú brọ́dà mi treasurer yìí, ibi tá a sọ̀rọ̀ dé yìí, màá wá lọ bá, mo fẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kí wọ́n mọ olórí wọn. Mo dẹ̀ fẹ́ kí olórí wọn náà kó fi ẹnu àṣẹ pé ọkọ wọn wà ní ìpèbí lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n ó fi ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ àti àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ n lọ́dọ̀ madam. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mo kí gbogbo yín o. A ti ń gbọ́ àti hẹ́ àti hùn ọ̀rọ̀ dójú ẹ̀ lénìí. Mo wá sí pálásì bàbá mi lọ́yọ̀ọ́, bàbá Yorùbá. Aláàfin ò kì í ṣe ọba Ọ̀yọ́, ọba Yorùbá láláàfin. So ẹnikẹ́ni ò lè rí Aláàfin fín nílẹ̀ Yorùbá, ẹnikẹ́ni kì í rí Aláàfin fín nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ìwádìí ọ̀rọ̀ kékeré ni mo wá ṣe lẹ́nu brọ́dà mi tí wọ́n jẹ́ treasurer ayẹyẹ tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Bí olórí ṣe rè sí àsìkò nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ọmọ Yorùbá máa ń pọ́nra wọn lé ni, èmi náà ò bẹ̀sùbẹ̀gbà láti wá bá àwọn èèyàn pé mo fẹ́ bá olórí sọ̀rọ̀, torí ìran Yorùbá. Ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ bá mo wá wò pé ok, èmi náà ní láti bá ayaba sọ̀rọ̀. Ìlú ló sìn wọ́n dé ibi tá a ti ń ṣe interview lọ́wọ́. Wọ́n kọ́kọ́ jó, ìgbà tí wọ́n jókòó, mo dẹ̀ dìde, mo wá bá wọn. Tí wọ́n ń pè ní Yorùbá nìyẹn. Kò ní difficult fún ẹ láti ṣe nǹkan tó bá yẹ ní ṣíṣe. Àwa yìí jọra wa lójú nílẹ̀ Yorùbá. Bí àwọn ìyá mi tí wọ́n jẹ́ ayaba wa ní Ọ̀yọ́ ọ̀sìn, Ọ̀yọ́ ọ̀sìn, ẹ tó bá mi ṣe kábíyèsí fáláàfin, ẹ bá mi ṣe kábíyèsí fáláàfin lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí ìyá Yorùbá, mo wá fẹ́ kí wọ́n kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá ni o, àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní Áfíríkà ní, àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kí wọ́n kí yín, kí wọ́n sì ṣàdúrà rọ̀ ráńpẹ́. Tó bá tó àsìkò tí màá wá interview wọn dáadáa, màá padà wá. Bòtú bàbá wa ó ti jáde ńgbà náà, á ti mọ̀ sí ayẹyẹ lọ. Mọ́mí wa.
Ẹ ṣeun.
Yes ma.
Mo dúpẹ́.
Yes ma.
Mo kí gbogbo
Mo fẹ́ kẹ́ ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ní gbogbo àgbáyé.
Mo kí gbogbo ọmọ Ọ̀yọ́, Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà.
Kábíyèsí o, kábíyèsí o.
Mo kí gbogbo ọmọ Yorùbá ní ìlú Ọ̀yọ́ pàápàá jùlọ àti ní agbègbè rẹ̀, àti gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé pátápátá. A dúpẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀ yín, a dúpẹ́ fún ẹ ṣe dúró tì wá, a dúpẹ́ fún àdúrà yín, a dẹ̀ dúpẹ́ fún àtìlẹ́yìn yín, torí láìsí àtìlẹ́yìn yín kò sí nǹkan tá a lè dá ṣe. Àwọn àgbààgbà ó tó ṣe bí òwe, wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ọwọ́ kan lásán kò tó gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí o.
Ẹ ṣeun o, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore fún àtìlẹ́yìn yín ní ìgbà gbogbo láti bẹ̀rẹ̀ títí di ìsinsìnyí. A dẹ̀ mọ̀ wípé Ní ìsìn tí kábíyèsí o, orí adé, ọba.
Kábíyèsí o, kábíyèsí o.
Tí ọba Akeem Abímbọ́lá Owóadé Ẹlẹ́tù kínní tí wọ́n bọ́ sí orí apèrè bàbá wọn yìí, mo gbàdúrà fún gbogbo ìlú Ọ̀yọ́ pé ìlú Ọ̀yọ́ á tún máa rójú o.
Àṣẹ o.
Ìlú Ọ̀yọ́ á tún máa tùbà o.
Àṣẹ o.
Eku á máa ké bí eku o.
Àṣẹ.
Ẹyẹ á máa ké bí ẹyẹ o.
Àṣẹ.
Gbogbo ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Ní àsìkò tiwọn yìí, á tu gbogbo wa lára. Ògo tí ìlú Ọ̀yọ́ tó ti sọnù ní àsìkò tiwọn yìí á wá á padà bọ̀ sípò fún wa o. Ní àsìkò tiwọn yìí, gbogbo wa la máa rí tiwa ṣe o. Ọkàn wa balẹ̀ o. Inú wa dùn kálẹ̀ o. Ẹ ṣé o, a dúpẹ́ fún àtìlẹ́yìn yín, a dúpẹ́.
Kábíyèsí o. Ẹ̀yin èèyàn, ṣé mo rò pé gbogbo yín ti rí ń sìn pé a ò fọlórí burúkú jọba? Ìyàwó kábíyèsí ní sọ Yorùbá tó ń dùn mọ́ gbogbo yín létí yẹn. Ayaba kábíyèsí ló ń sọ Yorùbá tí gbogbo ilẹ̀ ń mì yẹn. Rí i pé Yorùbá wọn kì í ṣe pé Yorùbá à ń dọ́gbọ́n sí. Sọ rí títóbi kó rí ọkàn tóbi rẹpẹtẹ kọ́ lórí o. Orí àgbègbè tó tóbi, inú igbó ní gbé o. Ẹyẹlé torí ẹ̀ mọ́ tó bó ló báyìí, inú ilé ló ń sùn. Mo wá bẹ̀ gbogbo àwọn tí wọ́n bá ń fi apá jánu, bàbá wa ti dórí oyè náà, kálukú ọlọ tòde àsìkò tiẹ̀. Ọlọ́run lódùmarè á fi àsìkò yìí á fi pọ́n wálé, á mọ àsìkò ìṣòwò, á mọ̀ sọ́mọ, á mọ̀ ṣàìkú baálé ọ̀rọ̀. Bàbá wa yìí, àsìkò wọn ó tù wá lára nílùú Ọ̀yọ́, àsìkò wọn ó tù wá lára nílẹ̀ Yorùbá. Bí ó sì rí nìyẹn o. Ìyá wa, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀yin náà ti rí i pé àṣì ọjà rà báyìí? Ọ̀rọ̀ lẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ bó ṣe dá ṣáká ṣáká. Nàìjíríà kọ́ náà ń gbé o, Canada náà ti wá o. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ ṣe dá ṣáká ṣáká lẹ́nu wọn, tó fi hàn pé bí ọ̀rọ̀ ṣe máa dá ṣáká ṣáká lẹ́nu àwọn ọmọ wọn nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe ń bá ẹ̀yin tẹ́ wà ní diaspora sọ̀rọ̀ pé ẹ dákun, ẹ bá mi sọ Yorùbá sí àwọn ọmọ yín. Òkè ká ní olórí ọ̀gbọ́ Yorùbá sìn, ṣé kò ní í já sí tìjú nígbà tí mo ní kí wọ́n kí àwọn mọ̀lẹ́bí wọn? Ṣé kò ní já sí tìjú? Ṣé ẹ rí gbogbo ohun tí èèyàn bá ń ṣe lórí ẹ̀sìn tàbí àṣà àdáyébá èèyàn, kò sí nǹkan kan tó jẹ mọ́ ẹ̀ṣẹ̀ ń bẹ o. Kò sí nǹkan kan. Bí nǹkan kan bá dẹ̀ wà ń bẹ tó jẹ mọ́ ẹ̀ṣẹ̀, kí ló tẹ̀yìn mùsùlùmí alákatakítí, kí ló tẹ̀ lè fi wá sílẹ̀ dé àsìkò tá a bá dọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run fúnra ara rẹ̀ kó jọ́ọ̀jì wa? Must you judge? Ẹ rí mùsùlùmí tí ó gbé báìbù ẹ̀ Kùránì lọ́wọ́, tí wọ́n tí àwọn ọmọọṣẹ́ wọn máa ka báìbù, tí wọ́n máa fi Àlùkùránì yẹn destroy báìbù. Kí ẹ dákun, kí lẹ fẹ́ fi yẹn ṣe nílẹ̀ Yorùbá? Kí la fẹ́ fi yẹn ṣe níbi tó jẹ́ pé ìyá kan bàbá kan ló bí wa? Kí la fẹ́ fi yẹn ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá, kò ní jù báyìí lọ. Mo kàn wò wípé ẹ̀gbin tó bá ta sí ẹnìkan lára nínú wa, gbogbo wa ló ta sí. Ká tó wá sọ àwọn first class ọba wa, ká tó sọ ọ̀rọ̀ nípa àwọn first class ọba. So bàbá wà ní ìpèbí ni ò jẹ́ kí n lè lọ bá wọn. Kì í ṣe pé àwọn èèyàn kì í dé ìpèbí, ṣùgbọ́n yóò ní ààtò bẹ́ẹ̀ ni ó sì máa wá. Kì í ṣe pé èèyàn kàn já wọbẹ̀ lẹ́ẹ̀kan náà. So pẹ̀lú ògo Ọlọ́run, bóyá kí bàbá tó parí ká tó parí ìgbé kí ni, ká tó parí ìpèbí, ẹ má bínú, sápá mi lórí ni. Kí bàbá tó parí ìpèbí, ó likely kí n lọ bá wọn pèbí láti interview wọn. Ká wá ní mi ò wá lọ bá wọn ní ìpèbí, bí bàbá bá ti ń jáde pẹrẹ báyìí láti pèbí, èmi Abdulrasaq Adéwálé màá lọ interview wọn, màá lọ gbé òṣùbà rẹ̀ bẹ̀dẹ̀ fún wọn, torí pé wọn ò jẹ́ kí ẹ̀sìn Lárúbáwá kó rúbọ àwọn lórí ni wọ́n jẹ́ kó rúbọ àwọn lórí. Wọ́n mọ̀ pé àwọn lórírun, wọ́n mọ̀ pé àwọn jọba lórí mùsùlùmí, Christian àti àwọn ẹlẹ́sìn àbáláyé ni. Wọ́n jọba lórí bàbá, wọ́n jọba lórí ìyá. So ẹ̀yin èèyàn mi, gbogbo ìwọ̀sí tó bá fẹ́ ta sí wa lára, pẹ̀lú ògo Ọlọ́run, á máa fọ́ dànù ni títí tí ó fi di àsìkò tí gbogbo wa yìí tá jókòó sínú ọlá ńlá, sínú ìdùnnú, nígbà tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀yin, ẹ má dá ọ̀tẹ̀ o, ẹ má dá ọ̀tẹ̀ o. Babaláwo tó o bá mọ̀ tó mọ̀ṣẹ́, tó gbọ́ fá yanranyanran, wòlíì tó bá mọ̀ tó gbọ́ fá yanranyanran, àfáà tó bá mọ̀ tó náà mọ àlùkùránì dáadáa, ẹ lọ rèé bi wọ́n léèrè pé ǹjẹ́ òmìnira ilẹ̀ Yorùbá tí a tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ǹjẹ́ àrìgbà? Wọ́n sọ fún yín pé àrìgbà. Òun ni mo fi ń sọ fáwọn èèyàn pé kì í sọ̀rọ̀ ọ̀bẹ àtàdá báyìí o. A ní right gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè yìí, nígbà tá a ti pín, tó jẹ́ pé constitution kan ló sì bind lórí gbogbo wa. Mo ní ẹ̀tọ́ láti sọ ohun tí mo fẹ́. Mo ní ẹ̀tọ́ láti béèrè pé mo fẹ́ dá dúró. The only òfin tó lè gbé mi ni pé tí mi bá rẹ́ni support mi, kò dẹ̀ sófin kò sí òfin yẹn náà lè fìyà jẹ mí. Wọ́n kàn fi mí lẹ̀, wọ́n á kàn sọ mí dájá ní gbòdì. Ṣùgbọ́n with the rate tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ wípé a fẹ́ dá dúró ní ilẹ̀ Yorùbá, a fẹ́ òmìnira, tèmi tó wá sọ wípé ìbá àti ẹ̀wà jẹ́ regional, ìbá jẹ́ regional. So mo bẹ̀ ìjọba tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, àtúbọ̀tán ló ṣe pàtàkì jù, ọjọ́ iwájú yín ṣe pàtàkì. Tá a bá sọ nígbàkúgbà tẹ́ ẹ bá kúrò lórí oyè tán, ó ní mínì o, ó ní mínì o. Tẹ́ ẹ bá kúrò lórí oyè tán, gbogbo ń tà lè sọ lójú yín, á sọ lẹ́yìn yín, kò sí ní tẹ́ ẹ ṣe. Ṣé wọ́n wá jẹ́ pé ńgbà Babangida wà lórí sọ́jà ni ó wà lórí wheelchair, sẹ́nu ẹnìkan lè gbà á? Ẹnìkan sọ pé gbogbo ọ̀ràn tó dá, orí wheelchair ló fi wà, sẹ́nu ẹnìkan lè gbà á láti sọ? Bá a bá sọ lójú yín, á sọ lẹ́yìn yín. Kẹtọ́ wa kàtọ́ wa wò pé ẹni yẹn o, pààyàn pààyàn ni, ó lè pa wá o. Bá a bá tó wá sọ lójú yín, níjọ́ òkú bá tún pa yín, àwọn ọmọ tó bá tún kù láyé wọn ó tún sọ. So ẹ̀yin ọmọ Yorùbá, àtúnrí jù báyìí lọ ní ọ̀tẹ̀ yìí títí di àsìkò míì tí màá tún mú ọ̀rọ̀ míì tó ń dùn wá tàbí tó ń dùn mọ́ wa wá sí ojú ìwòran yín. Kí gbogbo yín pé ojú ò fẹ́ràn.